Ò rí bí, ẹ ò rí bí, Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, níbi wọ́n ti ń dá bí ẹdun tí wọ́n ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, láti ń gbóhùn sáfẹ́fẹ́, láti ń dá bí ẹdun tá ń rọ̀ bí òwe. Gbàgede Ìmọ̀ TV, Gbàgede Ìmọ̀ TV, ọgbọ́n ń bẹ, òye ń bẹ, ìdánilẹ́kọ̀ọ́ lóríṣiríṣi ní Gbàgede Ìmọ̀ TV. Ẹ máa wò ó, ẹ máa gbọ́.
Oríṣiríṣiríṣiríṣiríṣi àdúgbò ló jẹ́ pé wọ́n ti ń fi làwọn Fúlàní ni wọ́n ti ń fi ìyà jẹ wọ́n. Lóríṣiríṣi làwọn Fúlàní ń fi ìyà jẹ àwọn Yorùbá. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pé a kú dédé àsìkò yìí o, àsìkò bójú ọjọ́ ti rí. Ẹ̀ẹ́dẹ̀dùn bí bó ló ti rí lọ́dọ̀ yín. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ojú tẹkú fi ń wò mí, ojú náà ò ní fọ́, etí tẹ̀sí fi ń gbọ́ mi, etí náà ò ní di agbára Olódùn àgbà òkè. Lónìí, mi ò gbọ́dọ̀ tàn yín pé inú mi ò dùn, inú mi ò dùn rárá, torí pé nǹkan tó ń ṣẹlẹ̀ sí àwọn ọmọ Yorùbá. Olóyè Sunday Ìgbòho tí ó jẹ́ pé ó jáde ńjọ́ kìíní àná tó ń gbèjà àwa ọmọ Yorùbá nígbà náà, tí àwọn kan dìde tí wọ́n sọ pé kó mórí wá kó fọrùn lẹ̀. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jájọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV.
Ẹ̀yin ará mi, èmi ò mọ bó ṣe ń rí lára yín o, ṣùgbọ́n bó ṣe ń ṣe èmi, inú ominú ń kan mí, ominú ń kan mí. Ilẹ̀ orílẹ̀-èdè Nàìjíríà, àwọn tá a pè lólórí, tá a pè lólórí, tá a pè lágbàgbà, tá a pè níjòyè, tá a pè lọ́ba, tá a pè ní politician, tá a pè lọ́lọ́wọ́, tá a pè lọ́lọ́lá, àwọn millionaires, billionaires tó nípò, tó láwọn lọ́lá, wọ́n ń wo Nàìjíríà tó ń bọ̀n, wọ́n dẹ̀ ń pretend pé àwọn ò rí nǹkan kan. Wọ́n ń wo Nàìjíríà tó ń bọ̀n, wọ́n dẹ̀ ń gbójú wọn sẹ́gbẹ̀ẹ́ kan. Nítorí kíni? Nítorí pé àwọn Fúlàní apani apànìyàn tó ń lọ káàkiri bí ìgbóná, tó ń lọ bí ẹni tí wọ́n ti gé ìrù ejò, wọ́n ń lọ, wọ́n ń pààyàn káàkiri. Àwọn kan ní àwa Yorùbá wàhálà wa pọ̀, à ń pariwo, à ń pariwo. Ṣé ní Ẹ̀bọ̀nyì, Yorùbá ló wà ní Ẹ̀bọ̀nyì State, Yorùbá ló wà ní Abia State. Bọ́n ṣe ń lọ sínú igbó Yorùbá ló ń lọ sọ́dọ̀ àwọn ọmọ Ìgbò, ló ń pa wọ́n bẹ́ẹ̀ tó ń pa ẹdìyẹ. Ẹ bèrè lọ́wọ́ àwọn olórí burúkú yìí, kí ni wọ́n fẹ́? Kí ni wọ́n fẹ́ tí wọ́n lè lọ mú nílùú wọn? Wọ́n ti sọ gbogbo àwọn ọmọ olóríire wọn, àwọn ọmọ wọn tó máa jẹ́ kingpin fún wọn lẹ́yìn ọ̀la, àwọn ọmọ tó máa jẹ́ doctor, lawyer, engineers, administrators, wọ́n ti sọ wọ́n di àlùmájìrì. Ṣé òun tẹ́ fẹ́ kó wọ́n sọ àwa Yorùbá náà dà nìyí? Ṣé òun tẹ́ fẹ́ kẹ́ lọ sọ àwọn ọmọ Ìgbò dì nìyí? Ẹ dẹ̀ dákẹ́, yìí tẹ́ pera yín lọ́lọ́ṣèlú. Ẹ ń jẹ́ kí Fúlàní máa fọwọ́ òdì gbá yín lójú. Wọ́n ti gbá yín lójú títí tí kò sí kankan tó lè sọ̀rọ̀ mọ́nú yín. Ṣé wọ́n ṣépè fẹ́yìn gangan alára ni? Ṣé èpè ti mú yín ní ẹ̀yin politicians Yorùbá Ìgbò? Níbo lẹ wà tí ẹ̀ ń wo àwọn Fúlàní yìí? Òṣì òmọlẹ̀ ó jáde, ó sọ̀rọ̀, ó ní àwọn tó ń ṣe, tó ń wa wùsà, tó ń wa àlùmọ́ọ́nì wa, àwọn retired army ni. Àwọn retired army yìí, ṣé Yorùbá ni wọ́n ni? Ṣé Ìgbò ni wọ́n ni? Ṣé báwọn Fúlàní yìí ni? The same Fúlàní yìí ló ń fi helicopter ló fi lọ gbé oúnjẹ fún àwọn agbésùmọ̀mí nínú igbó wa.
Ẹ find out lédè la ní DSS. DSS olórí burúkú wo lẹ wá ní? Security wèrè wo lẹ ní? Bàbá Tinubu, mo máa ń pàrokò fún yín. Orí àpèrè tẹ́ máa wà yẹn, Ọlọ́run máa ní nǹkan tó fẹ́ fi yín ṣe ń bẹ̀ ni. Ẹ mà ṣe bí ẹni pé ẹ mọ̀ pé nǹkan kan ń lọ tí ò jẹ́ nǹkan tó ń lọ dáadáa ní Nàìjíríà. Wọ́n mà ti pàrokò fún yín pé Olúwa ti pín, ẹ jẹ́ ká lọ. Bàbá Tinubu, Ọlọ́run ti pín ìlú yìí, a kì í ṣe ìkọ̀kọ̀ náà pẹ̀lú Fúlàní. Àmọ́ bí tí Fúlàní ti jẹ̀ wá lóòótọ́. 1809 lọ lọ sí ilẹ̀ Haúsá, wọ́n gbà wọ́n lálejò ní o. Olórí burúkú mọ́dára Uthman Dan Fodio, ẹnu mi gbà. Ẹlẹ́jọ́ mélòó làwọn Yorùbá ti gbà sílé? A ti gbà wọ́n sílé, gbà wọ́n sílé. Ṣùgbọ́n táwọn Fúlàní ìfẹ́ wá kẹ̀kẹ́ ń bẹ̀, ó wá fẹ́ pitú. Fúlàní ò fẹ́ relationship pẹ̀lú anybody. They are known for domination. They are known for oppression. Wọ́n wà genocidal. Kọ́ máa pààyàn, ẹ̀jẹ̀ ló ń mu tó bá tí rẹ̀ jẹ̀ ọ̀wọ̀ òkè. Ọmọ 25 year old tán rí mú, wọ́n bí pé kí ló ṣe ń ṣe àwọn èèyàn tó máa ń kidnap. Ó ní tóun bá kidnap wọn tí wọn ò bá lówó, ó ní tóun bá pa wọn, òun ò kí ń jẹ́ kí ẹ̀jẹ̀ wọn wẹ̀sì, òun máa ń mu ẹ̀jẹ̀ ni. Ẹ̀yin ará mi, gbogbo kíní yìí lẹ́ ń gbọ́. Ẹ̀yin òṣèlú, gbogbo kíní yìí lẹ́ ń gbọ́. Ẹ̀pá pínrín jẹ. Ṣé wọ́n ti ṣépè fẹ́yìn gan alára ni? Ṣé ẹ̀dí ti mú yín ni tẹ́ ẹ̀ ń ṣe bí ẹni pé tẹ́ ẹ̀ gbọ́? Ṣùgbọ́n ẹ gbọ́ ẹ̀kẹ́tí àṣàkẹ́, ẹ ń kọ sí gbogbo nǹkan tẹ́ ẹ̀ ń rí, tẹ́ ẹ̀ ń gbọ́. Ẹ ń wo tẹlifíṣọ̀n. Tí ẹ bá rí lórí tẹlifíṣọ̀n, ẹ lọ sórí YouTube bí Fúlàní ṣe ń dárakára lórí ilẹ̀ Nàìjíríà, ilẹ̀ tí ó jẹ́ pé kò ń ṣe ti bàbá ńlá bàbá wọn. Wọ́n wọ bẹ̀, wọ́n pa àwọn Haúsá ni o. Àwọn Haúsá ti jíǹsì, gbogbo ohun tó bá fún wọn jẹ, ó ti ń ká lójú wọn. Ṣùgbọ́n ó dàbí pé ẹ̀yin Yorùbá, Fúlàní ti fògùn, ó ti fi gbá yín lórí o. Fúlàní ti fi tọ̀bánì, ó ti fi dé yín lójú. Fúlàní ti di fúfú dè, ó ti fi amalgamation, ó ti fi dè yín mọ́lẹ̀. Ẹ̀yin Yorùbá olówó o, ẹ̀yin Yorùbá ọlọ́lá o, èmi ń pariwo fún yín o, ẹ má jẹ́ kí Fúlàní sọ wá de dun arilẹ̀. Wọ́n ti pa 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 pa, wọ́n ti mùjẹ mùjẹ mùjẹ. Ẹ dákẹ́, ẹ̀ ń wò. Bàbá Fẹ́nifẹ́ Babalọ́lá, lọ́ọ̀yà nìyí o, àgbàlagbà nìyí o, ẹ ń lọ pọ́gọ́rùn ọdún láyé, ẹ sọ̀rọ̀ sí gbogbo nǹkan tẹ́ ń rí yìí o. Èkìtì yín ló gbé ṣàríà wá bá yín, ẹ dìde kẹ́ sọ̀rọ̀. Nígbà tó jẹ́ pé yìí náà ẹ ń bribe Fúlàní pẹ̀lú $1.1 million. Bàbá Fẹ́nifẹ́ Babalọ́lá, níbi tí ọjọ́ orí yín dé, ẹ wà nírú lùlù Nàìjíríà, àmọ́ tẹ́ ń fi gbogbo knowledge yín ṣe ju pé kẹ́ máa ṣàbòsí, mọ̀nàfìkì, kẹ́ máa gbẹ́bí fáláre, aláre fẹ́lẹ́bi. Ẹ dẹ̀ rò pé ẹ ń ṣe nǹkan gún mọ́. Bàbá Afẹ́ Babalọ́lá, lọ́ọ̀yà emeritus náà pè yín o, SAN náà pè yín o. Èmi ò rí nǹkan tẹ́ ń fi gbogbo talent, skills yìí ṣe ju pé ẹ ń jẹ́ kí ìyà máa jẹ àwọn ọmọ ojúlówó yín lọ o. Àwọn ọmọ tó máa ṣe lédè yìí lẹ́yìn ọ̀la lẹ̀ ń jẹ́ kí Fúlàní máa gbé pa, tí gbogbo yín pa píríjẹ tẹ́ ẹ̀ sọ̀rọ̀. Èmi ń sọ tèmi o. Bàbá Afẹ́ Babalọ́lá, tó bá délẹ̀ tó apá yín ò ní ka. Àwọn ọmọ tí ń tẹ rò pé protect, ẹ má jẹ́ kí n purọ́ tàn yín jẹ. Tó bá dójú ẹ̀, Fúlàní ò ní mọ ọmọ Afẹ́ Babalọ́lá yàtọ̀ sí ọmọ mẹ̀kúnnù o. Gbogbo wọn ló máa bẹ́ orí wọn bọ́lẹ̀. Àwọn kinní yìí bíi Netflix ni wọ́n, àwọn tí Ọlọ́run dà sílẹ̀ nígbà tí Ṣètánì tó tàpá sí Ọlọ́run. Wọ́n ti mix pẹ̀lú àwọn èèyàn olórí burúkú, má ṣàǹfààní èpèmálé ní Fúlàní. Ṣe rí wọn pé ọmọ inú igbó ni wọ́n, ọmọ inú igbó ni wọ́n. Wọn fẹ́ dúró sí inú ilé, inú oko yẹn ló fẹ́ wà pẹ̀lú màálùú. Màálùú níyàwó wọn.
Èyí tó bá wà sophisticated, tó bá live, òun ló máa incite wọn kó máa lọ ṣiṣẹ́ ibi tó ń ṣe, kó máa pa wá káàkiri. Ẹ dẹ̀ dákẹ́, ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ dákẹ́. Wọ́n ń fikú pa àwọn ọmọ ojúlówó yín, àwọn àtúbọ̀tún yín. Fúlàní ń bá yín gbé wọn pa lọ́sàn-án lóru. Ẹ dákẹ́. Ẹ bẹ́ẹ̀ ṣe dákẹ́ yìí, ẹ má jẹ́ kí Ọlọ́run kó wọlé tọ̀ yín wá, kó máa wá fikú pa ẹ̀yin àti àwọn ọmọ yín o. Ẹ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sókè. Òṣì òmọ̀lé ti sọ̀rọ̀. Ẹ̀yin yòókù, ṣe ẹ̀ ní sọ̀rọ̀ ni? Ẹ̀ ní fagbẹ́ta ni? Fúlàní fẹ́ sọ Nàìjíríà di bloodbath country. Ẹ̀jẹ̀ ló ń mú o, ẹ̀jẹ̀ ní Fúlàní mú o. Wọ́n ti pa already 29,000 nínú wa, àwa Yorùbá. Ṣùgbọ́n ìta calculate nìyẹn. Èyí tá a mọ̀ pé wọ́n ń pa láti ọdún kẹjọ tí bàbá olórí burúkú nonentity imbecile Buhari tó ń sọ̀rọ̀ bẹ́ẹ̀ tó ń fèjà àwọn ará inú hell tá a gbọ́n tó ń sọ. Tí ò bá sí pé ẹ̀yin ọmọ Yorùbá, orí wa wọ́n ti fẹ́ fi gbálẹ̀. Ẹ wo àwọn tẹ́ ń gbà kó máa jó lórí lórí yín, àwọn nonentity, àwọn imbeciles, àwọn moronic idiotic bastards. Bẹ́ẹ̀ ṣe ń gbé Ṣàgàrí wá, lẹ́ ń gbé Abacha wá, lẹ́ ń gbé Buhari wá. Àwọn wèrè tí ìjọ ìgbìmọ̀ tó rí wọn pé tí wọn ò tiẹ̀ gbọ́dọ̀ rí lẹ́gbẹ̀ẹ́ wọn bèrè tàṣí tó máa jẹ́ kán rule. Ẹ wo àwọn wèrè tẹ́ ń jẹ́ kán rule yín, ẹ wá gbé wọn síbẹ̀. Wọn ò ní ọgbọ́n advancement kankan for the country. Ẹ wo bó ṣe sọ Nàìjíríà di, ó di tàkìtàn, ó ti di ilé olóòórùn, ó ti di ilé apààyàn, ó ti di ìlú tẹ́jẹ̀ ń ṣàn. Bí ilé ṣe ń jó lomi ń gbé wọn yàn lọ, nítorí pé àwọn olórí burúkú tẹ gbé síbẹ̀ tẹ fi ṣolórí, wọn ò wá advancement. Wọ́n ní Boko Haram, education is haram. Ṣùgbọ́n àwọn olórí burúkú yìí, wọ́n ń lo AK-47. AK-47, ṣé Kùránì ló bá wọn compile ẹjọ́? Ẹnjìníà kan ló compile ẹ̀, ọ̀jọ̀gbọ́n kan ló compile AK-47. Ṣùgbọ́n wọ́n ń lò, wọ́n fi ń pààyàn. Wọ́n dẹ̀ láwọn ò fẹ́ education. Ṣọ́ọ̀tì mọ̀ pé nǹkan tí education ń ṣe fún àwọn ọmọ Yorùbá, ó ń sọ wá di olóríire, ó ń sọ wá di èèyàn ní àgbáyé. Àwọn ò fẹ́ ká jẹ́ èèyàn, wọ́n fẹ́ ṣe wá ní àlùmájìrì. Wọ́n fẹ́ almajirize àwọn ọmọ Yorùbá, wọ́n fẹ́ almajirize àwọn ọmọ Ìgbò, kó gbalẹ̀ wa, kó máa dágọ́ muso, kó sọ wá dẹrú. Ẹ̀yin ọmọ Yorùbá o, ẹ̀yin olówó Yorùbá o, ẹ̀yin politician Yorùbá o, bàbá Tinubu, Yorùbá nìyí o, Yorùbá nìyí. Ẹ má sọ wá dolórí burúkú kalẹ̀. Fúlàní mú jẹ wa lọ́sàn-án, láàárọ̀, lóru. Ẹ dákẹ́, ẹ papínní jẹ, ẹ pín Nàìjíríà o. Bàbá Tinubu, mò ń pàrokò fún yín. Àsìkò tẹ ní rèé o. Ẹ lè wà lórílẹ̀ ayé forever. Your allotted time ó ń tick. Bàbá Tinubu, mò ń pè yín o. Ọlọ́run gbé yín sórí ẹ̀pẹ̀rẹ̀ yẹn for a mission. Tẹ bá wá kọ̀, tẹ kọjá ìmọ̀ṣẹ́ sí Ọlọ́run, bàbá Tinubu, ẹ máa kàn dín nídìí yọ ni o. Mi ò bá yín jà, mi ò hate yín, ṣùgbọ́n òótọ́ ọ̀rọ̀ bí ìsọkúsọ ni o. Ẹ ti àyà gbàǹgbà, ẹ sọ fún Ọlọ́run kó fún yín ní ìgboyà, kẹ́ ẹ jókòó pẹ̀lú àwọn ọ̀jọ̀gbọ́n, àwọn ẹgbẹ́ àwọn bàbá Afẹ́ Babalọ́lá yín o. Ẹ pé Fẹ́mi Fálànà, as a matter of fact, ṣe bí constitutional lawyer ni wọ́n. Ẹ pé gbogbo àwọn Yorùbá tí Fúlàní bá jẹ́ constitutional lawyer, ẹ fa òun náà síbẹ̀, kẹ́ ẹ mọ bẹ́ ṣe máa pín ìlú yẹn o. Tí ẹ bá pín, bàbá Tinubu, ẹ àsìkò yìí tẹ́ ẹ ní yìí, òun lẹ ní o. Tí ẹ bá pín, bàbá Tinubu, èmi sọ fún yín pé mẹ́wàá máa ṣẹlẹ̀, mẹ́wàá máa ṣẹlẹ̀, mẹ́wàá máa ṣẹlẹ̀ lórí èdè yẹn o. A ti ń pariwo, a ti ń ké, nítorí pé àwọn ọmọ Yorùbá, ọmọlúàbí ni wá. A fẹ́ wàhálà, a fẹ́ jà.
Ṣùgbọ́n Fúlàní ń tì wá gọ́gọ́gọ́, Fúlàní ń forí wa gbálẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ wo bí Fúlàní ṣe ń treat wa. Tó bá gbé ọmọ Yorùbá, á béèrè 50 million, á béèrè 100 million, wọ́n á fún un discretionarily, á tún pa wá. Látijọ́ tí Fúlàní ti ń pa wá, ẹ̀yin DSS, ẹ̀yin pólíìsì, bàbá Tinubu, mélòó lẹ ti bring to book? Mélòó nínú àwọn Fúlàní apànìyàn yìí lẹ ti mú délé ẹjọ́? Tó bá mú wọn dọ́dọ̀ ọlọ́pàá, within the next 1 to 2 hours, wọ́n release apààyàn. Bàbá Tinubu, ṣé nǹkan tó ń pè ní equity nìyẹn? Ṣé nǹkan tó ń pè ní justice nìyẹn? Bẹ́ẹ̀ bá bẹ̀rù ènìyàn, tẹ́ ẹ̀ nífẹ̀ẹ́ àwọn ọmọ yín, ṣé ẹ̀ tún bẹ̀rù Ọlọ́run ni? Ṣé ẹ̀ nípayé Ọlọ́run ni? Ṣé ẹ̀ rojọ́ àti sun yín ni? Ṣé ẹ̀ rojọ́ tí àwọn ọmọ yín máa nídìí help tó lọ́ọ́ máa sọ pé kò sí help fún ẹ? Bàbá yín ti ṣe ìkà. Bàbá Tinubu, ṣé ẹ̀rọ àtọmọdọ́mọ yín ni? Ṣé ẹ̀rọ àtúbọ̀tún yín ni? Ṣé ẹ̀rọjọ́ àti sun yín ni? Ṣé ẹ̀rọjọ́ tẹ máa wà nínú sàárè tí ò ní sí ènìyàn kankan níbẹ̀ pẹ̀lú yín? Bàbá Tinubu, mo pè yín o. Bàbá Zainab, bàbá Abibatu, bàbá Ṣèyí, bàbá Fọláṣadé, bàbá Ọláyínká, ẹ mà bímọ ti yín, ẹ mà fẹ́ kán mú dà kọjá lórí àwọn ọmọ yín. Bàbá Tinubu, gbogbo àwọn tó mọ ọmọ tó máa ṣe olóríire, tó máa di gọ́vnà, tó máa di president, tó máa di lọ́yà ní Fúlàní bá wa pa o. Mo pè yín o, bàbá Tinubu, ẹ má jẹ́ kórí burúkú nú yín kó ba tòde jẹ́ o. Èmi ń sọ tèmi o, mo ń pariwo tó bàbá Tinubu. Ohun táwọn Fúlàní ń ṣe kì í ṣe Yorùbá nìkan lọ́wọ́ fẹ́ ń ṣe fún. Wọ́n ti bọ́ sí Ẹ̀bọ̀nyì, wọ́n ti ń pa wọ́n lẹ́bọ̀nyì. Wọ́n ti bọ́ sí Anambra, wọ́n ti ń sunlé. Wọ́n ti bọ́ sí Abia, wọ́n ti pé sàríà wọbẹ̀. Ta ló fẹ́ fi sàríà bájà? Ṣé àwa jẹ́ ìran Saudi Arabia ni? Ṣé Sudan làwa ti wá ni? Ṣé Afghanistan làwa ti wá ni? Èwo la bá tán nínú àwọn olórí burúkú yẹn? Sọ fún mi, bàbá Tinubu. Tẹ bá bá wọn ṣe covenant, tẹ make oath, tẹ make vow, tí ò bá tẹ́ yín lọ́rùn, ẹ lè jáde ni? Ṣẹ́jẹ̀ lẹ fi covenant ni, àbí ẹ ti fi nǹkan kan dájọ́? Ṣé àwọn ọmọ Yorùbá lè wá fẹ́ fi dájọ́ fún Fúlàní? Àwọn ọmọ òṣùká pẹ̀rẹ̀ sórí. Ṣé àwa ẹ̀jẹ̀ tiwa lẹ fi covenant fún Fúlàní ni, bàbá Tinubu? Mò ń bí yín ni, ìbéèrè tí ò ní jà ni. Ṣé ayé wa, ẹ̀mí wa lẹ fi covenant fún Fúlàní pé kó máa pa wá kẹ́yìn lè wà lórí àpèrè tẹwà? Ẹ sọ fún mi kí n gbọ́ ọ, bàbá Tinubu. Mo latílẹ̀, mo fẹ́ gbọ́ kí n bá lè mọ ánsà tí màá bá yín wá sí. Ṣé ayé àwọn ọmọ Yorùbá lẹ fi covenant pẹ̀lú Fúlàní kán lè jẹ́ kẹ́ wà lórí àpèrè tẹwà? Àti gbọ́ pé ẹ sọ pé ẹ̀yin ló kàn, wọ́n ti gbé yín débẹ̀. Kí ló wá dé tí ẹ lè ṣe nǹkan tí àwọn olóríire tó wà ní gbogbo ìlú mi ń ṣe? Bàbá Tinubu, Traoré ò tó ọmọ yín Ṣèyí o. Ẹ lọ wo iṣẹ́ ribiribi tí Traoré ń ṣe ní Burkina Faso. Burkina Faso kò tóbi tó Ọ̀yọ́, kò tóbi tó Lagos o. They are only 22 million. Lẹ́ẹ̀kọ́ nìkan, Lagos State, wọ́n ní 17 million ní population. So a lè pẹ́ Èkó àti Ògùn pọ̀. Burkina Faso tó méjèèjì. Ẹ lọ wo iṣẹ́ ribiribi tí ọmọ 36 years ń ṣe. Ẹ lọ wo bó ṣe ń gbé ọrùn sókè, tó ń gbé orí sókè, tó ń sọ fún France kó kórí burúkú kò lù, tó ń neglect Trump bó ṣe lágbára tó. Bàbá Tinubu, asset náà pé ẹ̀yin ẹ ti di irinṣẹ́ àmúlò fáwọn ọ̀tẹlẹ̀múyẹ́. Wọ́n ń lò yín bí ẹni tó bí omi òjò. Ń tó bá ní kẹ sáyẹ̀nsì, wọ́n ní kẹ devalue owó, ẹ devalue ẹ. Wo bí Nàìjíríà ṣe rí. Eku òkè bí eku, Ẹyẹ ò fọhùn bí ẹyẹ. Àwọn ọmọ Yorùbá pàápàá àké bí èèyàn mọ́. Bàbá Tinubu, ṣé legacy tẹ fẹ́ fi sílẹ̀ nìyẹn? Ṣé tẹ fẹ́ kí posterity yín máa rántí yín fún nìyẹn pé apànìyàn lẹ́yìn gan lára? Tẹ́ ẹ̀ bá pànìyàn, ẹ ti conspire, ẹ ti wà complicit, ẹ ti ṣe àgàbàgebè, ẹ ti ṣe mọ̀nàfìkì, ẹ ti ṣàìdá fún wa, bàbá Tinubu. Èyí tí mo wá ń sọ lẹ́nìí, tó bá bákùn bá yín níbi tó dáa, ẹ wọlé lọ́kẹ́ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ ní o, bàbá Tinubu. Kì í ṣe pé mo yẹ ti yín o, bí ṣe ń pàrokò fún yín ni mò ń sọ fún àwọn bàbá Afẹ́ Babalọ́lá, àwọn Ayọ̀ Adébánjọ, àwọn Afẹ́nifẹ́ bí Afẹ́nifẹ́ kú, wọn ò nífẹ̀ẹ́ àwọn ọmọ Yorùbá. Kí la ṣe fún yín o, ẹ̀yin àgbààgbà Yorùbá? Kí lọmọ Yorùbá rà lọ́wọ́ yín tẹ́ fẹ́ fẹ̀mí wa wégbodò, tẹ́ ń wéṣí láìfún wa? Gbogbo dúkìá wa lẹ ti pín, ẹ ti kó fún Ṣàgúrì, ẹ ti kó fún Búlọ́ọ̀sì, ẹ ti kó fún àwọn ìran ìran Ṣáínì. Bàbá Tinubu, ẹ ti sọ ìfẹ́ sáyé wa dègbodò. Kí la ṣe fún yín? Kí la ṣe fún yín? Ṣẹ̀ṣẹ̀ ní kájọ́ lóríire ni? Àwa kọ́ la dára wa. Asset tá jẹ́ fọ́dọ̀ Ọlọ́run, resources àti gbogbo àlùmọ́nì wa, Ọlọ́run ló fún wa. It's a God given gift pé a mọ̀ ọ́ ṣe, a ní kíní grace ní Ọlọ́run ló fún wa. Kí ló wá dé tí ẹ fẹ́ jẹ́ kí àwọn amùtọ̀ àfìtọ̀fọ́rí, àwọn abámàlúùsùn, àwọn ọmọ aṣòṣùká sórí bí ẹni tó gbẹ́rù ẹrù ọ̀ràn sórí? Kí ló dé tẹ fẹ́ jẹ́ kó fojú wa máa gbolẹ̀ báyìí? Kí ló dé? Kí la ṣe? Kí la ṣe fẹ́yìn pípù yìí? A dẹ̀ ń pè yín lólówó, a pè yín lọ́lọ́lá, a gbé yín síbẹ̀. Bó ṣe jẹ́ pé rí igi ẹ̀wọ̀ bẹ̀ ni, ṣé bẹ́ẹ̀ ti débẹ̀? Kí ló ṣe tẹ́ ẹ̀ lè ṣe nǹkan tí ó máa dùn mọ́ àwọn ọmọ yín nínú? Tẹ́ ẹ̀ ń jẹ́ kí Fúlàní máa pa wá, ẹ wá pa pínrín jẹ. Èmi ń sọ tèmi o. Ẹ̀yin aráàlú, ẹ dìde, ẹ dìde, ẹ má jẹ́ kí wọ́n fi okùn bàǹtẹ́ Fúlàní gbá yín létí. Fúlàní fi ọ̀bẹ ó fi ń jẹ wá lẹ́yìn torí pé àwọn bàbá tá a pè ní bàbá, àwọn tá a pè lólórí, àwọn tá a pè lóṣèlú tó jẹ́ ọmọ Yorùbá, wọ́n ti gbà bọ̀dẹ̀, wọ́n ti gbà bọ̀dẹ̀ fún wa. Ẹ gbà mí, ará àdúgbò, ará àdúgbò, ẹ dìde, tẹ bá sùn ẹ dìde. Àsìkò sí o, èmi ń sọ tèmi o, kò sásìkò mọ́ o, a lè gbẹ́nu rọ kalẹ̀ bíi kọ́kọ́rọ́ alátẹ. Ẹ dìde o, kẹ́ bẹ̀rẹ̀ sí ní pariwo fún àwọn olórí yìí o. Tó bá délé, apá wọn ò ní ká o. Fúlàní ò nẹ́mi Ọlọ́run o, wọn ò ní bẹ̀rù Ọlọ́run o, wọn ò nífẹ̀ẹ́ ènìyàn o. Ẹ̀jẹ̀ náà fẹ́ máa mú o, ẹ̀jẹ̀ ní Fúlàní mọ́ o. Kò dẹ̀ sẹ́ńtì Fúlàní ò lè pa. Bó ṣe máa pa neighbor ẹ̀ náà ló ṣe máa pa ìyàwó ẹ̀ tó bá kọjá àyè. Ẹ̀yin ọmọ Yorùbá, mò ń sọ tèmi, gbogbo ń tẹ́ bá mọ̀, ẹ dìde o, ẹ dìde o. Ẹ̀yin mùsùlùmí ọmọ Yorùbá, ẹ̀yin Ìsìláàmù ọmọ Yorùbá, tẹ́lẹ̀ ọmọ ìyá yín nínú ẹ̀sìn lẹ́fẹ́ gbèsè lẹ́yìn, ikú ti pa yín o. Ẹ ti tọrọ kú òjijì fúnra yín. Fúlàní máa pa ẹ̀yin gan alára ni. Tán bá lò yín fún wa tán, torí ẹ̀yin náà fẹ́ lò láti de orílẹ̀-èdè Yorùbá rú. Tán bá lò yín tán, ṣé ń gbọ́n tí mo sọ fún yín? Ẹ̀yin mùsùlùmí tẹ́ gbèsè wọn lẹ́yìn, tẹ́lẹ̀ fẹ́ Ṣàríà, tẹ́lẹ̀ fẹ́ Ṣàdíà, tẹ́lẹ̀ fẹ́ Fátímọ̀, kán máa gbé bọ̀, òun ló máa bá yín settle situation yín. Ṣé àwọn ọmọ Yorùbá àmọ́ bá ṣe ń settle ọ̀rọ̀ wa? Ṣé àwa Kìrìsìtẹ́nì àmọ́ bá ṣe ń parí ọ̀rọ̀ ọjà wa? Ṣé àwọn oníṣẹ̀ǹbáyé wọn ò mọ bá ṣe ń tò ọ̀rọ̀ wọn? Ṣàríà ló fẹ́ bá wa tò. Ṣàríà tó máa rí ọmọ kékeré tó máa jí búrẹ́dì jẹ, tó máa gé lápá. Ṣé òun tẹ́ fẹ́ nìyẹn? Ẹ̀yin mùsùlùmí ọmọ Yorùbá tẹ́ ń gbé àwọn Fúlàní olórí burúkú yìí lọ́wọ́. Ṣé Fúlàní lẹ́yìn náà ni àbí ọmọ àlè Yorùbá? Ẹ̀yin ọmọ àlè ọmọ Yorùbá tí Fúlàní ti bá ìyá yín sùn, tí wọ́n wá gbé yín wá fún bàbá yín. Ṣé n tẹ́ fẹ́ nìyẹn? Kí Fúlàní wá sórí ilẹ̀ Yorùbá, orí ilẹ̀ bàbá ńlá bàbá wa. Ṣáàbá Fúlàní tán ni ẹ̀yin ọmọ Yorùbá yìí, pàápàá jùlọ yín tẹ́ pera yín ní Mùsùlùmí. Ṣáàbá Fúlàní tán ni? Ṣé ará Afghanistan ní wá ni? Ṣé ará Sudan ní wá ni? Ṣáàbá Iran tán ni? Àbí àwọn ará Saudi Arabia ní wá ni? Ṣé bíbẹ̀ ni Mùsùlùmí ti jáde wá? Ìṣẹ̀ǹbáyé ní ẹ̀sìn àwọn baba ńlá baba àtàwa ní Yorùbá land. Ṣé wọ́n ní wá lára tó wá jẹ́ ẹ̀sìn Mùsùlùmí lẹ́fẹ́ fi kọ́ wa lọ́rùn, lẹ́fẹ́ fi ṣòkì wa? Mò ń parí tó fẹ́ yín o. Ẹ̀yin pòfẹ́sọ̀ tẹ pera yín ní Mùsùlùmí, ìṣojú yín ló ṣe pa Deborah Yusuf o. Ẹ sọ nǹkan kan o. Ara ṣàríà nìyẹn o. Wọ́n ló bú Ìsìlámù, ó bú Muhammed. Tí Muhammed bá lágbára tó jẹ́ pé all powerful ni, ṣé wọ́n nídìí láti máa pààyàn fún? Ṣé wọ́n nídìí láti máa bọ́rí èèyàn bọ́lẹ̀? Kán jẹ́ kí Muhammed fi ọwọ́ agbára tiẹ̀ kó fi mú àwọn ọ̀tá ẹ̀. Ìyẹn ò, ṣé ìyẹn ò sọ something fún yín àbàtì Muhammed yìí tẹ̀ ń pariwo yìí? Pé tó bá ní agbára bẹ ṣe ń pe alágbára ni, olókìkí ni, ṣó nídìí pé téèyàn kan bá bu ẹ̀yìn lè máa bá gbèjà? Á mú wọn fún ara ẹ̀. Ìwọ kọ ẹ̀yìn kó kọjá ìmọ̀ṣe sí Jésù. Ẹ Jésù ò rán yín kẹ́ pààyàn fóun o. Tó bá fẹ́ pa onítọ̀hún, mọ bó ṣe máa pa, kò dẹ̀ ní béèrè lọ́wọ́ anybody. Ẹ̀yin ò ṣe fi Muhammed lẹ̀ kó máa dá sẹ̀ríà fáwọn tó ń yànnàná ẹ̀, fáwọn tó ń insult ẹ̀, tẹ́pẹ́ ilẹ̀ fẹ́ máa bá pa. Omi ni one thing, kò ságbára lọ́wọ́ Muhammed kankan. Ẹ̀yẹ tọ́ra yín jẹ, olórí burúkú ni yín. Téèyàn bá bú Muhammed, tẹ́ bá mọ̀ pé Muhammed yín alágbára ni, ẹ fílẹ̀ kẹjẹ́ kí Muhammed kó dá sẹ̀ríà fún. Tẹ́ bá wá jáde, tẹ́ gbégbá, tẹ́ gbé kọ̀, tẹ́ gbàdà, tẹ́ lọ pé onítọ̀hún, ó mìíràn pé ọ̀lẹ ni Muhammed yín, ẹ fẹ́ gbèjẹ. Mo rántí ìgbà tí mo lé àwọn ọ̀rẹ́ tẹ́ pé tán bá nà èmi ni máa ń sọ pé mo fẹ́ gbèjà wọn, torí pé àti ìmọ̀ Ọlọ́run débẹ̀. Èmi fún ara mi, mi ì jáde kí n fẹ́ lọ bá ẹnì kankan fa wàhálà. Tó bá ṣe nǹkan tí ò dáa fún mi, tí n bá wọnú yàrá mi, tí mo ké pe Ọlọ́run, tí mo ké sí lọ́rùn, ohun tí máa rí gan máa ju agbára tèmi gan nílẹ̀ o. Ẹ̀rù máa bà mí nígbà tọ́lọ́run bá dá sẹ̀ríà fónítọ̀hún o. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, kì í ṣe ní kí n ṣàná ni mo ti ń lọ fi ẹjọ́ àwọn èèyàn, ni mo ń lọ fi sun ìjọba Ọlọ́run. Ìyẹn náà ń pè ní the Supreme Court of Heaven. Ẹ̀yin Mùsùlùmí tẹ́ jẹ́ Yorùbá, téèyàn bá ṣẹ̀yìn, ẹgbẹ́ ẹjọ́ lọ bá Muhammed ní ẹyẹ yọ àdá, kẹyẹ bẹ́ orí èèyàn, kẹyẹ sọpọ́ọ̀tì àwọn ọmọ àfìtọ̀fọ́rí, àwọn gbẹ́gẹ̀lẹ̀ wèrè lórí kọ́ láwọn gbẹ́tọ̀ báànù àkísà ẹlẹ́gbin àkísà ọdọ̀ṣùkà ẹrù òṣì lẹ́yìn lórí. Ẹ wálé ẹgbà Muhammed gbọ́. Tẹ́ ẹ bá gba Muhammed wá, ẹ lọ sọ fún mi ibi tí sàrí ẹ wà, gbéyàwó mt egungun lẹ máa bá ń bẹ̀. Ó mean pé it's no longer existing, kò exist, but ó wà nínú spirit wa. Ẹ̀yin tẹ́ jẹ́ màlẹ́, inú ọkàn yín ni faith yín wà, ìgbàgbọ́ yín ni pé Muhammed báyìí ni kèsè, báyìí ni kàsà. Àwa Kírísítẹ́nì náà a rí Jesus o, kò tá believe in him ntótó. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, yẹ kí n ti sọ fún yín, àìmọye àwọn èèyàn tó ṣẹ̀ mí tí mi ní agbára kankan láti ṣe kankan fún wọn, ṣùgbọ́n mo fẹjọ́ wọn sùn Ọlọ́run. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín, mo gbé wọn lọ sí Supreme Court of Heaven. Nígbà tí mo gbé wọn débẹ̀, bàbá mi ọlọ́wọ́ kábíkábí ó ní lọ relax, ó ní vengeance is mine.
I will recompense. Mo tún kà á nínú Sáàmù orí 91, 91. Psalm 91 tún sọ fún mi nígbà tí mo gbé ẹjọ́ lọ bá bàbá mi ọlọ́wọ́ gbọgbọrọ ní Supreme Court of Heaven. Wọ́n tún túkà nínú Psalm 91. Ìwọ tó bá ní Bíbélì, ẹ bá mi ṣìkẹ́ wo nǹkan tó lọ nǹkan sí Psalm 91 verse 7. Ó ní 1,000 will fall on my side and 10,000, ẹgbẹ̀rún ọ̀nà mẹ́wàá ní apá ọ̀tún mi. Ó ní ṣùgbọ́n èmi ò ní rí wọn. Màá kàn máa fi ojú mi, màá máa rí the result of the recompense mi. 1,000 will fall on my side and 10,000 on my right hand side. But it shall not come near me. Only with my eyes, kìkì ojú mi, will I see the recompense of the wicked. Nǹkan tí Bíbélì sọ fẹ́mi nìyẹn o. Ọlọ́run ní ẹgbẹẹgbẹ̀rún á ṣubú ní ọwọ́ òsì mi, ẹgbẹẹgbẹ̀rún ọ̀nà mẹ́wàá á ṣubú ní apá ọ̀tún mi. Ó ní ṣùgbọ́n wọn ò ní tábà mí, kò ní kàn mí, ṣùgbọ́n kìkì ojú mi, kìkì ojú mi, ó mì pé màá máa rí bí ìyà ṣe ń jẹ àwọn ọ̀tá yẹn tó dẹ̀ ní lọ́dọ̀ mi. Ìyẹn lásán ó fi ọkàn mi balẹ̀. Gbogbo àwọn alágbára tó ń ṣe mọ̀gúdú mọ̀gúdú tó ń dúnkokò mọ́ mi, mo ní ẹ go ahead, ẹ go ahead. Mo ti níbi tí màá fẹjọ́ yín sùn ọ̀dọ̀ Ọlọ́run ní Supreme Court of Heaven. Mo mọ̀ pé bí n bá gbẹ́jọ́ yín wá sí Supreme Court of Nigeria, mi rò pé rísíkàtì kékeré ẹkùn gan á dá mi láre, so mi ready láti sue anybody yín torí pé mi ò ní ráre. Délé Fárótìmí ò ráre o, ẹ dá láre o, ẹ tún ní kó máa lọ bẹ̀bẹ̀, kó lóòótọ́ máa lọ bẹ̀bẹ̀ nípò ìkà. Ẹ rí i pé àgbà òṣì ni yín, àgbà yín ò lè dalẹ̀. Táláàárọ̀ bá ti ní kó da fún yín, tọ́lọ́sàn pàmpá yín, alálẹ́ máa yí dànù ní, alálẹ́ ó máa yí dànù fún yín ni. Ẹ̀yin àgbààgbà Yorùbá tẹ́ ń ṣe mọ́kúnmọ́kún rádaràdá rédèrèdè, èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Alẹ́ ò lè sàn yín jòwúrọ̀ lọ, alálẹ́ ò ní jẹ́ kó sàn yín. Gbogbo mọ́kúnmọ́kún rádaràdá tẹ́ ń ṣe, tẹ́ sọ ayé wa di ègbodò, tẹ́ ń pa wá, tẹ́ ń fún Fúlàní ní opportunity, tẹ́ wà complicit pẹ̀lú Fúlàní, tẹ́ wá ṣe bí ẹni pé kò kàn yín, mẹ́wàá máa kàn yín. Torí pé kí ni nínú ìtàn bá bọ̀ yìí, ọmọ yín ni, ìyàwó yín ni, wọ́n máa ṣe àgbákò. Fúlàní máa fi orí wọn, ó máa fi mú fúrádé nínú. Ẹ wá mọ nǹkan tí àwọn ọmọ tálíkà tó ń go through, àwọn tí olórí burúkú Fúlàní ti pọkọ wọn, ẹ mọ tó ń go through. Àwọn ọmọ àfitọ́fọ́rí, àwọn ọmọ tó ti gbé pa, tó ti gbé, tó ti rape, ẹ mọ̀ nígbà tó bá rape àwọn ọmọ yín obìnrin, because apànìyàn níyìn o. Ẹni Yorùbá àgbàlagbà olówó ọlọ́lá onípò, apànìyàn níyìn, ìka ènìyàn níyìn. Ẹ̀ẹ́dẹ̀ ní lọ, ẹlẹ́ṣẹ̀ yín ò ní lọ láláì jìyà. Ẹjọ́ tí Ọlọ́run dá Ṣéhù Ṣàgàrí, ó máa dá mi inú yín. Ẹjọ́ tí Ọlọ́run dá Nebuchadnezzar of Babylon, ó máa dá ìmí inú yín. Ẹjọ́ tí Ọlọ́run dá Adolf Hitler, ó máa dá ìmí inú yín. Ẹjọ́ tí Ọlọ́run dá King Saul of Israel, ó máa dá ìmí nínú yín.
Ẹjọ́ tí Ọlọ́run dá Ahitofel, the great advisor, the great commandant, the great spiritual leader for King David, ó máa dá ìmí nù. Bí Ahitofel bó ṣe jẹ́ strategist tó ní ọgbọ́n tó ní òye tó, ó pokùnso ni, torí pé kíni ó fẹ́ gba àbọ̀dè fún King David. Àdúrà kan ní King David gbà, ó ní Ọlọ́run o, gbogbo ìmọ̀, ọgbọ́n àti òye Ahitofel sọ́di ẹ̀tẹ́, sọ́di òfò, sọ́di òtúbàǹtẹ̀, Ọlọ́run dé gbà fún un. Mo wá gbàdúrà bẹ́ẹ̀ lẹ́nìí, gbogbo ẹ̀yin ìmọ̀ Yorùbá, ẹ̀yin Yorùbá amukú mẹ́kọ̀ọ́, ẹ̀yin Yorùbá tẹ́ ń gbàbọ̀dè fún wa, mo ní gbogbo ìgbìmọ̀ yín, Olúwa máa sọ́di òfò ní èní ni, ní agbára èní tó ń pè ní Thursday. Lẹ́jọ́ rúbọ ni o, bọ́jọ́ bọ̀ ni o, bọ́jọ́ ṣẹ́gun ni, Olúwa máa ṣẹ́gun fún àwọn ọmọ Yorùbá. Gbogbo ń tẹ́ bá mọ̀ kẹ́ máa lọ ṣe, ẹ máa kàn dín nídìí yọ ní o. Ẹ̀yin Yorùbá àgbàgbọ́, olówó, ọlọ́lá, politician, ẹ̀yin ọba, ìjòyè tẹ́ kọ̀ tẹ́lẹ̀ ní dá sí ọ̀rọ̀ Yorùbá, tẹ́ pa pínrín jẹ, mò ń sọ fún yín, Fúlàní ti di egbò, ó ti di àrùn tó ń lọ káàkiri bí ìgbóná tó ń mu ẹ̀jẹ̀. Ọmọ mùjẹmùjẹ ni wọ́n, wọn ò ní dúró. Kẹ́ fún wọn ní three quarter Nàìjíríà, wọ́n á tún fẹ́ pa wọn quarter tó kù. Olórí burúkú, olórí burúkú má ṣàǹfààní ni wọ́n o. Kò sí ní tẹ́lẹ̀ fi àpíìsì wọn. Owó tí Fúlàní ti gbà, tó ti gbà, òun ni annual budget ìlú mi ní Áfíríkà. Olórí burúkú wọn, àkísà, àkísà ẹlẹ́gbin náà ló ń wọ̀ káàkiri. Ẹ wo bó ṣe sọ náà ti di 15 million àwọn ọmọ wọn ló ti sọ di olórí burúkú àlìmájìrì kalẹ̀. Ohun tó fẹ́ sọ àwọn ọmọ Yorùbá dì nìyẹn. A lè gbà nítorí láti kànṣẹ̀dáyé lọ́lọ́run ti pè wá lọ́lọ́gọ, ọmọ ẹlẹ́yẹ, ọmọ ọlọ́gbọ́n, ọmọ onípò. Gbogbo àgbáyé ló ń fi tiwa tọrọ wípé níbo ni àwọn ọmọ Yorùbá yìí ti wá, tí wọ́n lọ́gbọ́n, tó lóye, tó ní làákàyè. Ẹ wá jẹ́ kí ẹ fẹ́ kí Fúlàní lórí ilẹ̀ bàbá ńlá àwọn bàbá wa tó forí wa sọlẹ̀ sí, kó máa forí wa gbàsgbàsgbàs. Irọ́ lẹ pa. Ẹgbọ́n tí mo sọ fún yín, mo ní irọ́ lẹ pa. Fúlàní ò ní gba ilẹ̀ wa, a ní gba sàríà. Ohun tó bá máa gbà la máa fún. Àwọn tó máa kú máa kú, àwa tá máa kú máa kú. Ẹ̀yin ará mi, ó ti dójú ẹ̀. Ẹ má jẹ́ kúrọ́ tọ́ra wa jẹ. Gbogbo pencil footing tá à ń ṣe, amelioration, àfẹ́jà, ọmọlúàbí ni wá, is not sensible. Ohun tó bá fẹ́ dé kó dé. Russia, ṣé Russia pẹ̀lú Ukraine ọjà, ṣé ayé pín sí méjì? Ṣé ayé pín sí méjì? Kò pín. Àwa kan sì ń jayé lọ. Táwa gan bá wá sọ pé àgbàgbàkúgbà lọ́wọ́ Fúlàní mọ́, ṣáyé máa pín sí méjì? Torí náà, ẹ dìde o, ẹ̀yin ọmọ Yorùbá. Tẹ́ bá gbọ́ ohùn mi yìí tí mi ò sọ gan, ó yẹ kó yé yín. Gbogbo ohun tẹ́ bá ní ní kẹ́ fi defend ara yín. Tí Fúlàní bá pa méjì, ẹ jáde kẹ́ lọ pa 100, kọ́ mọ̀ pé yìí gan. Bẹ́ẹ̀ ni mo sọ, ẹ jẹ́ kí n tuntun sọ. Tí Fúlàní bá pa méjì tẹ́ mọ̀, ẹ bọ́ síta kẹ́ lọ pa 100 wherever they may be. Ẹ láti show wọn pé yes, they are not spirit, they are human beings. Tọ́bọ̀ wá ní wèrè ní àwọn wọn, nítorí wèrè títa la ṣe ní wèrè inú ilé, káwa náà gbé wèrè kò wọ́n, ká gbé ọmọlúwàbí papọ̀ sápá kan. Mi ì sọ bẹ́ẹ̀ rí, bó ti mo ń sọ lẹ́nu. Tí Fúlàní bá pa méjì ọmọ Yorùbá, mo ní ká jáde kẹ́yìn náà lọ pa 10. Tó bá possible, ẹ pa 100. Tó bá làwọn fẹ́ bloodshed, then wọ́n á rí. Ẹ má dákẹ́ o. Tẹ bá dákẹ́, tẹ bá sọ pé ọmọlúàbí ni wá, wọ́n á pa gbogbo wa tán. Olórí burúkú ni wọ́n. Wọ́n á sọ Nàìjíríà di aṣálẹ̀.
Wọ́n ṣe fẹ́ nìyẹn. Wọ́n fẹ́ sọ Nàìjíríà di Afghanistan, wọ́n fẹ́ sọ Nàìjíríà di Yemen. Irọ́ lọ́pa, ọmọ ológo ni wá. A máa dúró sórí ilẹ̀ baba ńlá baba wa. Fúlàní ló máa kó orí burúkú, ó máa kó orí burúkú. Ẹ̀gbọ́n tí mo sọ, olórí burúkú ni wọ́n, ẹni àánú ni wọ́n. Tẹ bá wá jókòó tẹ ń pampa wọn, ẹ̀yin olówó ọlọ́lá Nàìjíríà, politician Nàìjíríà, bàbá Jagabanu, tẹ ń pampa Fúlàní, gbogbo tó bá fẹ́ ẹ tún fún wọn ní ranch mọ́ ọ̀lẹ́sì rúgàlẹ̀ fún wọn. Wọ́n ti fi kó tuberculosis wọlé. Tuberculosis ti dé, Ebola máa wọlé, torí pé olórí burúkú wọn onídọ̀tí ni wọ́n, onídọ̀tí olóòórùn. Àwọn máa fi tọ̀fọ́rí, àwọn máa bá màlúù sùn, àwọn lẹfẹ́ bá ṣe. Ẹ̀yin ọmọ Yorùbá yìí, níbo lọ́pọlọ yín wà? Ẹ jí. Tí Fúlàní bá wọn wọ̀n tún fún yín, ṣó tún da cerebrum yín rú ni? Oblongata yín ò dúró dáadáa, àbí ó ti fi àfọ̀ṣẹ bá yín sọ̀rọ̀ pé kẹ́ má mú tẹ̀ ń ṣe mọ́? Ẹ jí o. Ó fẹ́ jẹ́ Jésù, mo fi bàjẹ́ gbogbo tó bá ṣe fún yín. Mo ní kí náà ọ̀run máa jó gbogbo nǹkan búburú tó ṣe fún yín. Kẹ́ jẹ́ kí orí yín pé ẹ dìde, ẹ tají, ẹ kúrò nínú coma. Ẹ̀yin ará mi, mo ti wọ coma rí, mo mọ what it means. Ẹ ní mo not, you are as good as dead. Mo wà ń bẹ̀ for 15 hours, ṣùgbọ́n dàbí pé coma tẹ wà yìí ó ti pẹ́ o. Àfi kí Ọlọ́run kó bá mi jí yín. Nígbà tí mo jí nínú coma, mo ń béèrè lọ́wọ́ àwọn tẹ́jọ́ wà ń bẹ̀. Sister in law mi kan ó wà ń bẹ̀, mo ní láti máa bí kí là ń ṣe ń bí báyìí. Ẹni tó wà pẹ̀lú sister in law mi láti máa sọ pé, "Madam, ẹ jókòó, ẹ ti wà nínú coma láti wákàtí báyìí báyìí." Mo lè ti wà ní coma láti aago 8:30 àárọ̀ títí dago 11 lẹ́kọ̀ọ́ tó rí mi. Kọ́lọ́n tó sọ pé alásìkò tí ìtò ọmọ mi, èmi lọ́lọ́wọ́ gbọgbọrọ, mo máa yọ ẹ́ kúrò ní ọ̀fìn ni. Nítorí náà, yín àgbààgbà ọmọ Yorùbá, olówó Yorùbá, ọlọ́lá Yorùbá, ọba Yorùbá, ẹ ti wà ní coma, ẹ ti pẹ́pẹ́rẹ́gẹ́ bí ọbẹ̀ ṣáàsùn, ẹ ti dákẹ́ bí omi àmù. Ẹ tají o, ẹ̀yin Yorùbá, ẹ tají o. Kí ẹ má jẹ́ kí Fúlàní kan bastardize ìgbésí ayé wa. Ọmọ ológo ni wá o, ọmọ aládé ni wá o, ọmọ ẹlẹ́yẹ ni wá o. Ẹ má jẹ́ kí Fúlàní bayé wa jẹ́. Ẹ dìde, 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 kí Fúlàní tó bastardize àwọn ọmọ Yorùbá. Ẹ dìde. Bàbá Tinubu, pé àwọn ọlọ́yẹ̀ o kàn bẹ̀rẹ̀ sí ní draft, a máa lọ. Tẹ bá láàní lọ, bàbá Tinubu, ẹ má jẹ́ kó jẹ́ pé ìlọ́lọ́run máa fi ṣètùtù fún wa o. Ẹ má jẹ́ kó jẹ́ yàn àtẹ́bí yín lọ́lọ́run máa fi ṣe covenant tá a máa fi jáde kúrò ní Nàìjíríà. Ẹ bẹ̀rẹ̀ sí ní pín Nàìjíríà o. Èmi ń sọ tèmi o, torí orí burúkú tí Fúlàní gbé dání tó ń lọ bí ìgbóná, bó ṣe ń wọ́ sórí ilẹ̀ Yorùbá, ló ń lọ sí Ẹ̀bọ̀nyì, ló ń lọ sí Abia, ló ń lọ sí Anambra. Ẹ dákẹ́, ẹ wò wọ́n, ẹ̀rù wọn ń bà yín. Ẹ sọ Fúlàní di Ọlọ́run. Àwọn ọmọ Fúlàní tó pé wọn ò lè fi ìdí ìgò kọ̀wé, wọn ò lè fìdí ìgò kọ̀wé. Ẹ kó AK-47 sí wọn lọ́wọ́, aṣiwèrè wọn, wọ́n rìn bí ìgbóná káàkiri Nàìjíríà. Ẹ wá ń pè wọ́n ní bandit. Ṣé bẹ́ẹ̀ kàwé? Tí bandit bá jalè, ó máa ń sá ni. Fúlàní ń dúró, ó ń dúnkokò mọ́ yín pé kí lẹ fẹ́ ṣe. Àwọn yẹn lẹ ń pè ní bandit because you are afraid to call them terrorists. Alábùkún mẹ́kọ̀ọ́ ni, àṣàpọ̀dà ní ibi tẹ́ gbọ́n dé nìyẹn. Ẹ ń lo euphemism. You know these people are terrorists. Ẹ wá ń pè wọ́n ní bandit. Bí bandit bá jalè lẹ́ẹ̀kan, máa sá lọ ni. Tó bá jà lẹ́ẹ̀kejì, torí pé ẹrẹ́dì kò ní wá mọ́. Fúlàní sì ń pa wá láti ọdún 9, ṣe ń pè wọ́n bandit. Àṣà amukumẹ́kọ̀ọ́ nìyí. Àṣọpọlọ yìí ti dàrú, àṣẹ ẹ̀ lórí pípé mọ́. Ẹ̀ ń pe terrorist, ẹ̀ ń pe terrorist, ẹ̀ ń pè wọ́n ní bandit. Ẹ ṣe pé wọ́n ní pickpocket. Kí ni wọ́n pórí yín ti dàrú gangan?
Ẹ pè wọ́n ní pickpocket. Tán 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 slightly yọwọ́ yín lápò. Ṣé bandit ń gé orí èèyàn? Bandit ń kidnap èèyàn? Ẹ̀yin amukumẹ́kọ̀ọ́ òṣèlú, ẹ̀yin olórí burúkú má ṣàǹfààní èpè màlẹ́, ẹ̀yin tí inú burúkú yín, orí burúkú nu yín, ó ti bà tòde yín jẹ́. Ṣé bandit làwọn tó ń kidnap, tó ń pa èèyàn, tó ń gba millions and millions of ransom, tó dẹ̀ ń ṣe continually, consistently, persistently? Ṣé bandit lẹ pè yẹn? Ẹ padà lọ sílé ibi tó ti fún yín certificate, kẹ lọ sọ fún wọn pé èmi sọ pé ẹ pass. Olórí burúkú gan lẹ́yìn wa lára. Gbogbo ẹ̀yin politicians ẹ jẹ́ Yorùbá tẹ pẹpin ní jẹ ní Senate àti House of Assembly, ó yẹ kán rubbish gbogbo yín ni. As a matter of fact, ẹ̀yin gan firing squad lẹ́dìsá, torí ẹ ti compromise, ẹ ti complicit, ẹ ti collude pẹ̀lú àwọn agbésùnmọ̀mí. Gbogbo yín ló yẹ kó fèsì firing squad. Àwa kọ́, àwa Yorùbá kan nídìí Jerry Rawlings láàrin wa. Tàbá ní Jerry Rawlings méjì láàrin àwọn ọmọ Yorùbá, olórí burúkú yín, ẹ filẹ̀ ṣaṣọbora ni. A nídìí Jerry Rawlings kó wá set the slate straight, torí olórí burúkú ti pọ̀ jù nù yín. Ẹ̀yin ọmọ àlẹ́ ti dàpọ̀ pọ̀ mọ́ ọmọ kọ́. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, Fúlàní ń gbé wa pa mẹ́sàn-án mẹ́wàá, ẹ lè deliberate, ẹ kó security síbẹ̀. Tí security ti yín ò bá tó, ẹ lè béèrè fún help, bọ̀tẹ́ lè lọ yáwó. Olórí burúkú yín, owó nìkan lẹ mọ̀ yá, kẹ máa wá ná nínàkúnà, ó máa jóná mọ́ yín lọ́wọ́ ni. Gbogbo owó wa tẹ fi ra plane, ó máa jóná bí gúgúrú ni. Tẹ bá wà nù ẹ, ẹ máa jóná mọ́ ni. Gbogbo owó wa tẹ fi ń ṣe mọ̀kùmọ̀kùn, ó máa jóná mọ́ yín lọ́wọ́ bí gúgúrú. Tẹ bá wà nínú plane yẹn, ẹ̀yin gan ẹ jóná mọ́ ní bí gúgúrú. Torí pé kí ni? Ọlọ́run ti ṣetán láti bẹ̀rẹ̀ sí ní fún yín lẹ́gba. Ẹ máa jẹ́ bótóbótó nínú ìyà. Èmi ló sọ bẹ́ẹ̀ fún yín. Ohun tẹ bá mọ̀ ṣe, kẹ bẹ̀rẹ̀ sí ní lọ ṣe, ẹ máa jẹgba ni o. Nínú ìjẹ́ ń bá bọ̀ yìí, no go area ni. Ọlọ́run ò ní spare kankan nù yín. Bí ò dẹ̀ ṣe ní spare yín ni kò ṣe ní spare àwọn ọmọ yín. Nítorí owó 60 million ọmọ Yorùbá lẹ fẹ́ ná fáwọn ọmọ 100 tẹ̀bí. Ẹ̀ ń fi 2.5 million cash, 2.5 million bàbá Tinubu lẹ fi ra lé fún ṣáàbí bá lẹ fi ra fún ni àbí Zainab, àwọn ọmọ tó ń gbígbóná, tó ń gbé tútù, tó ń mọ bí owó ṣe jáde. Ẹ̀ ń náwó, ẹ̀ ń náwó wa, ẹ̀ ń ná fún wọn. Ẹ̀ wá ń jẹ́ kí ìyà máa jẹ àwọn ọmọ tiwa. Ẹ lè fún wọn ní 200,000 a month, but àwọn ọmọ yín ń ná millions. Ṣèyí ń fi 300 million ra aago. Bàbá Tinubu ṣe rí i pé má ṣàǹfààní èpè màlẹ́ gan lẹ́yìn wa lára. Bàbá Afẹ́nifẹ́ bí ni yín, ẹ fẹ́ wá fún dáadáa, ṣùgbọ́n ojú yín máa já. Ẹ bá mi fi pàrokò sí wọn létí yìí pé kò sẹ́ni tó rò fọ́ọ̀kà tí ọmọ ẹ ò ní jẹ níbẹ̀. Bàbá Tinubu, gbogbo ẹ̀fọ́ tẹ bá rò fáwọn ọmọ Yorùbá, Ṣèyí máa jẹ́ ń bẹ̀ o, Fọláṣadé Òjó máa jẹ́ ń bẹ̀, Zainab máa jẹ́ ń bẹ̀, Abibat máa jẹ́ ń bẹ̀, Ọláyínká máa jẹ́ ń bẹ̀. Nígbà tán bá jẹ tiwọn tán, Ọlọ́run wá tẹ́ tébùlù rẹpẹtẹ síwájú ìyàwó yín abiagba Olúrẹ̀mílẹ́kún. Ọlọ́run ò ní rẹ̀ lẹ́kún gbà yẹn o. Olúrẹ̀mílẹ́kún, ikú ṣe bí àlá Tinubu, Ọlọ́run á gbé síwájú ẹ̀, á jẹ́ to the fullest. Ẹ̀yin bàbá wọn tẹ́ jẹ́ olórí wọn tí yín máa lékè nǹkan mi ìmọ̀ bọ́lá ṣe máa dájọ́ yín, ọ̀tí ìdájọ́ ń bọ̀. Tí ẹ bá tètè ronú pìwàdà, bàbá Tinubu, kẹ́ ẹ tètè padà lọ sọ́dọ̀ Ọlọ́run, kẹ́ ẹ lọ tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀, kẹ́ ẹ bẹ̀rẹ̀ the way forward. The way forward ní kẹ́pẹ́ pín o. Ṣùgbọ́n ẹ fẹ́ lu ọdún 8, àdúrà ní kẹ́ máa gbà kọ́dún yìí kan bá yín. Kẹ́ lu ọdún yìí pé ẹ fẹ́ lu ọdún 8 pẹ̀lú bó ṣe ń lọ yìí, ẹ máa rí wọ̀n ẹ́. Ọ̀rọ̀ yẹn máa lẹ́tìkẹ́.
Tẹ bá rò pé ilẹ̀ dá ara yín, tẹ fẹ́ máa ṣe mọ̀kùmọ̀kùn pẹ̀lú yàdàràdà tí Fúlàní ń ṣe pẹ̀lú wa, ẹ̀yin gan ẹ̀rí wọ̀n ẹ̀. Ẹ̀rí wọ̀n ẹ̀, bàbá Tinubu, gbogbo àwọn ẹ̀mẹ̀wá tó so mọ́ yín, Aláké ni o, Ọ̀nàbánjọ ni o, Ọ̀nàsànyà ni o, Kàdóso ni o, àtàwọn lákìsí yín, Fẹ́mi Gbàjàbíàmílà, Gbàjàbíàmọ́ṣì, Gbàjàbíàmọ́ràn, Sanwó-Olú, Sanwó-Okú, tó yẹ pé tẹ bá ní kó jump, wọn á béèrè pé how high. Gbogbo yín lẹ máa jẹ gbá, àyàfi tí ó bá jẹ́ pé nítòótọ́ kò sọ Ọlọ́run, olúkàlùkù wa kàn ṣe nǹkan tó fẹ́ ni. Ṣùgbọ́n tèmi mọ̀ pé Ọlọ́run wà, ẹ̀mí rẹ̀ sì ń bẹ. Ẹ máa jẹ bótóbótó, ẹ máa jẹ yánnayànna nínú ìyà. Kì í wá ń ṣe yìí nìkan lẹ máa jẹ, àwọn ọmọ yín máa jẹ. Torí nígbà tí Ọlọ́run tó deal pẹ̀lú King Saul of Egypt, King Saul of Egypt, ó run tọmọtọmọ ni, ó run ti grandchildren, ti grandchildren. Ẹyọ kan péré lọ́lọ́run filẹ̀, ẹyọ kan tọ́lọ́run filẹ̀, arọ ni o, òun ló ń pè ní Mephibosheth. Ẹ lọ kà nínú Kings, nínú Bíbélì, kẹ́ wo bí Ọlọ́run ó ṣe parí ayé Saul. Ìmí inú yín tí yín máa wọ́ọ̀sì ju King Saul lọ, èmi ni mo sọ bẹ́ẹ̀, àyàfi tí ó bá sí Ọlọ́run yẹn ní sánmọ̀. Tó bá jẹ́ pé Ọlọ́run tí mò ń pè òun ni Ọlọ́run òtítọ́, Ọlọ́run òdodo, alápá kábíkábí, alágbádá aná, ẹrù jẹ̀jẹ̀ létí òkun pupa, ẹkùn ọkọ Fẹ́rò, Ọlọ́run tó ń dájọ́ afẹ́yípẹ́ran, Olúwa máa dájọ́ láàrin àwọn ọmọ Yorùbá àti gbogbo ẹ̀yin àgbààgbà àti gbogbo ẹ̀yin òṣèlú àti gbogbo ẹ̀yin olówó ọlọ́lá tẹ́ ń fìyà jẹ àwọn ọmọ Yorùbá. Kẹ́ni kò kàn yín, mẹ́wàá máa kàn yín, 25 máa kàn yín. Tó bá dẹ̀ dé, kò sí bàbá ńlá bàbá anybody tó máa gbà yín lẹ̀. Èmi ni mo sọ bẹ́ẹ̀ fún yín. Ẹ jókòó kájọ máa wò, ẹ jókòó kájọ máa wò, ká wá wo nǹkan tó ń pè ní pure justice, sure, secure justice of God. Ká wá wò bẹ́yà justice of God ò ní ṣẹlẹ̀. Ẹ máa jẹ́ bọ́tọ̀bọ̀tọ̀ nínú yà, àyàfi kẹ́ bá turn around 180 degrees, kẹ́ bẹ̀rẹ̀ sí ṣe the right thing pẹ̀lú àwọn ọmọ Yorùbá. Tí ẹ bá ṣe bẹ́ẹ̀, bí Ọlọ́run ṣe wà tí ẹ̀mí ẹ̀ ń bẹ, àwọn elédè mi á ní lágbára lálẹ́, èmi náà pa lálẹ́ yẹn, torí pé orí ilẹ̀ Yorùbá yẹn wọ́n forí bàbá ńlá bàbá mi sọlẹ̀ sí. Àwọn lálẹ́ máa bẹ̀rẹ̀ sí ní bá yín jà. Tó bá tutù fún yín láàárọ̀, máa gbóná mọ́ yín lálẹ́ ni. Ilẹ̀ á máa bá yín jà, oòrùn á máa bá yín jà, òṣùpá máa bá yín jà. The east wind of God, ẹ lọ kà nípa east wind. East wind lọ́lọ́run fi bá Egypt jà, ó máa bẹ̀rẹ̀ sí ní bá yín jà. Àyàfi tẹ́ bá jẹ́ ká lọ. Tẹ́ ẹ bá jẹ́ ká lọ, ẹ jẹ́ bótóbótó. Èmi tí mo sọ bẹ́ẹ̀ rè, pẹ̀lú àṣẹ Ọlọ́run, ẹ jẹ́ bàbá láyà, kò sẹ́ni tó bẹ̀rù yín mọ́. Gbogbo ọmọlúwàbí tá à ń ṣe, torí pé bí culture wa ṣe gbà, ká respect àgbàlagbà, ká respect olórí. Olórí burúkú ni yín. Tẹ́ ẹ bá jẹ́ bẹ́ẹ̀, olórí burúkú yín, ẹ máa gbé àwa àwọn ọmọ ológo, àwọn ọmọ tá máa dá Amẹ́ríkà tó máa jí wa wò, ẹ̀ ń fi wá panú bí ìṣèrè, kò ní dáa fún yín. Gbogbo ẹ̀yin Yorùbá, Mùsùlùmí ni o, Kìrìsìtẹ́nì ni o, tẹ́ ń jẹ́ kí ikú máa pa wá bẹ́ẹ̀ tó ń pẹ́ díẹ̀. Mo lẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Bí Ọlọ́run ṣe ṣe ayé Sodom and Gomorrah, bẹ́ẹ̀ ni ayé mi inú yìí máa rí. Aṣálẹ̀ lẹ́ máa dì, kò ń ṣe tèpè, tàṣẹ tàṣẹ ni. Mi ò gbà lá, mò ń sọ ni pẹ̀lú agbára Ọlọ́run tí kì í bàjẹ́. Aṣálẹ̀ ni máa dì. The habitation of the ungodly or the wicked shall be desolate. Bí gbogbo yín ṣe máa rí nìyẹn. Àyàfi tẹ́ bá bẹ̀rẹ̀ sí ní ṣe òtítọ́ àti òdodo pẹ̀lú wa. Tí ò bá jẹ́ bẹ́ẹ̀, àtúbọ̀tán yóò lè rí, kò lè rí bá ti ṣe. Wọn kò lè rọ́nà gbẹgbà. Tẹ́ bá lẹ nífẹ̀ẹ́ ara yín, ẹ nífẹ̀ẹ́ ènìyàn, ẹ níbẹ̀rù Ọlọ́run, ẹ nípayà Ọlọ́run, ẹ ro àtúbọ̀tán yín, ẹ ro àti sun yín, ẹ ro ọjọ́ ọ̀la yín, ẹ fẹ́ máa fìyà jẹ àwọn ọmọ Yorùbá. Dárò pa àlára, àlówó, ànípò. Màá sọ fún yín pé a ní Ọlọ́run. One ìkànnì wa is a majority with God. Ẹ jẹ́ bánsà bánsà yà. Ẹ̀yin ọmọ Yorùbá ògidì, èyí tọ́lọ́run fún mi sọ lẹ́nu nìyẹn. Ẹ bá mi fi pàrokò, ẹ bá mi fi ṣọwọ́ sí wọn. Àtọba ní, Àti ìjòyè ni, àti bàbá bàbá Afẹ́nifẹ́bi ni, àtàwọn Ayọ̀ Adébánjọ ni, àwọn bàbá Afẹ́nifẹ́bi, àwọn ìkà, àwọn èké, àwọn ológì ní òru tó ń rán ló sọgbà tí ò kí ń balẹ̀. Eléyà balẹ̀ sí yín lórí. Ìdájọ́ Ọlọ́run ló ń pè. Ẹ bá mi fi ṣọwọ́ sí wọn. Màá máa rí yín bá o, ẹ̀yin èèyàn mi, a ní ṣubú dànù, a máa délẹ̀ lérí yẹn. Àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní Egypt. Ṣé ń gbọ́ mi? 430 years náà ṣe lábẹ́ Íjíbítì. Ọlọ́run kó wọn jáde through Moses tó ń pè ní Musa, àwọn mùsùlùmí, àti Aaron. Wọ́n jáde o. Israẹli ló wà ń bẹ̀ ní ẹlẹ́nìí. Wọn ò bí baba ńlá baba ńlá baba ńlá baba ńlá Egypt kó lóun ta sí wọn. Àjẹgbani. Wọn ò bí baba ńlá Iran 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 kó ta sí Israẹli. Àjẹgbani. Wọn ò bí baba ńlá Saudi Arabia láti ta sí Israẹli lẹ́nìí. Àjẹgbani. Ẹ ti gbọ́ 6 day war tí Israẹli jẹ́ pẹ̀lú àwọn Arabs, ó ṣẹ́gun wọn ni. Báwa náà ṣe máa ṣẹ́gun Fúlàní nìyẹn. A máa ṣẹ́gun Fúlàní. Tí wọ́n bá gbé iná rù, àwa la máa sọ̀kalẹ̀ fún wọn. Ẹ má jẹ́ ká ẹ̀rù báyìí. Wọ́n ti ń kó ìpayà báyìí, ẹ̀ ń bẹ̀rù, ẹ̀ ń pariwo. Tí Fúlàní bá dé, tẹ bá láta pupa ní kẹ dá sí lójú, tẹ bá ní gílé kẹ yẹ mọ́ lórí, ẹ fi ọ̀pá gan, ẹ fi gba ìbọn wẹ̀dà. Ojo ni wọ́n. AK-47 yẹn lọ́rì láìlè lórí. Ọ̀tẹ̀yìn ara mi, ẹ lọ bẹ̀rẹ̀ fún ìgboyà kán tó déwájú yín gan. Ẹ sọ̀rọ̀ sí wọn kó rí bẹ́ẹ̀. Dúró ń bẹ̀ yẹn, wọ́n á dúró ni, torí ohun yìí tó ń jáde, ohun áńgẹ́lì ni. Tó bá dúró níbẹ̀ yẹn tán, ẹ gbàbọn ọwọ́ wọn, ẹ fi fọ́ wọn lórí dànù. Àwọn kẹ́ni má ní àwọn má ṣàǹfààní èpè mọ́. Ọ̀rọ̀ tí mo fẹ́ sọ lẹ́ni kò jù bẹ́ẹ̀ lọ.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàwọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ìyá, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wá kísà.
Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.